Created the heaven and the earth. The earth was without form and void. The same God says, "Let there be light," and there was light. The unsearchable God, we worship. Ọlọ́run gbogbo ènìyàn. Ọlọ́run gbogbo àgbáláyé. Ọlọ́run àwa máa rí dì ní Ọlọ́run àwọn Ọlọ́run. Ọlọ́run, Ọlọ́run gbogbo ènìyàn, yeah. Ọlọ́run tó dá ọ̀run, tó dá ayé, tó dá ènìyàn, tó dá ẹranko, tó dá ewéko, tó dá ohun gbogbo tó wà nínú wọn. Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run tí kò sẹ́ni tó jọ. We give you glory, we salute you. Ọlọ́run o, in the beginning, God, and you will forever be the beginning and the end. Yes, Lord. We celebrate you as God. That's who you are. The immortal, the invisible, the only wise God. Unto you be glory, unto you be praise and adoration. Ìjìnlẹ̀ ìfẹ́ alágbára gíga Ọlọ́run o. Ọlọ́run tó dá ẹranko ìgbẹ́ o. Ọlọ́run yìí kan náà ló dá gbogbo ewéko. Òrùn òṣùpá o, wọ́n wólẹ̀ níwájú rẹ̀. Àwa máa rí dìídì Ọlọ́run, àwọn Ọlọ́run. Ọlọ́run gbogbo ènìyàn, àwa máa rí dì ìjìnlẹ̀ ìfẹ́, ẹkùn ọkọ̀ Fáráò, ajàmájẹ̀bi, àdàgbà má pààrọ̀ oyè, ọkùnrin ogun, àwa má rí dì Ọlọ́run àwọn Ọlọ́run. Ọba àwọn ọba, aládé wúrà, kò sẹ́ni tá a lè fi ọ́ wé. Ọlọ́run àwa máa rí dì ní Ọlọ́run àwọn Ọlọ́run. Ọlọ́run gbogbo ènìyàn tó wà láyé láyé. Ọlọ́run, Ọlọ́run àgbáyé àjúbà rẹ̀. Àforíbalẹ̀ níwájú ọba àwọn ọba, níwájú Olúwa àwọn olúwa. Ah, òun lọ́lọ́run àwọn ọlọ́run. Ọkàn mi. Mú ọrẹ
Ọkàn mi yin ọba ọ̀run.
sọ́dọ̀ rẹ̀.
Mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Ìwọ tá a ti wòsàn tá a wá fún dáríjì. Ta la wá fẹ́ mọ̀ yìn bí rẹ? Ẹ mọ̀mọ̀ tún káàbọ̀ lónìí sórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ ń yá o. Èé.
Àwa máa rí dì ní Ọlọ́run.
Ọlọ́run kan tó dá gbogbo ènìyàn. Ọlọ́run tó dá gbogbo ẹranko.
Ọlọ́run tó dé ohun tí ò mí.
Blessed
Kábíyèsí rẹ. Ee, àwa mọ̀rídìí lolúwa lẹ́sìtẹ̀bà.
Oh, Ancient of Days, Almighty, victorious, thy great name we
Orin yìí tẹ̀ ń gbọ́ yìí, Lady Evangelist Ṣọlá Ọládòyìnbó.
Àwa máa rí
Èmi a máa pè wọ́n ní Sister Ṣọlá. Àwọn náà gbélé jáde èèbà worship song tó kí bóbó.
Bàbá aláìní bàbá, ọkọ̀ òpó.
Mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Adéníkẹ́ Fákúnlé, ṣàfíà lẹ́wà.
Gbágbágbá lẹ́yìn
Sẹ́ẹ̀lìbà kúndòrìbà káyà.
We declare your majesty, your majesty, Lord. We proclaim you as King. King
Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní good afternoon and first Sunday, first Thursday in the month of June. Yes, kẹ́. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun.
We declare
Ìwọ tá a dáríjì, ìwọ tá a wòsàn. Tálà bá máa yìn bí ìṣe ìwọ yébà. Aláṣẹlà Olúwa tó sìn Kamaldeen, ẹ kú àbọ̀ sórí ètò. Ee, Chikezie Obiaka Obika, mórí yín. Tóyìn Smith, ẹ kú àbọ̀ sórí ètò. Ah, Ọlọ́run àwa mọ̀rídìí ni, kábíyèsí alágbára ńlá.
Ìdáǹdè, olórí ayé gbogbo, gbanigbani tí a sáyà, Ọlọ́run wa, Ọlọ́run wa, àwọn Ọlọ́run. Ayérayé, ẹ̀yin ni Olúwa. Ayérayé, ẹ̀yin máa ní bàbá.
Ọ̀fíṣẹ́ olórí jẹ́ mórí yín. Olórí Jésù, ẹ tún kú àbọ̀ sórí ètò lónìí o. A tún ti dé sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Àní Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Peter Ọmọlé, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run àwa má rí ìdí ni. Ọlọ́run ọba tó tóbi táyé ògbà mọ́ tó gbọ̀rún lọ. Ọlọ́run ọba tọ́run gan ọ̀gbá mọ́ tó fàyè yàpótí ìtìsẹ̀. Kábíyèsí alágbára ńlá ébà. Mo nílò ní ọjọ́ Thursday, Thursday àkọ́kọ́ nínú oṣù kẹfà. Ìwòyí oṣù kan, á mọ̀ sọ pé happy birthday to bàbá ló ń ta àbí. Wọ́n ní legend born ní March, legend born ní May, legend born ní April, legend born ní June. Irọ́, coronavirus náà bá wọn ń gbà wọn o. Ṣùgbọ́n mo mọ̀ pé báyìí July gbogbo rẹ̀ á di clear lágbára Ọlọ́run. Èébà kúkà ọ̀tá bẹ̀rẹ̀ sí ní jáde. Ee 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 ee, lo mask á kú bẹ́ẹ̀.
Àwọn amárídì, àtọ́bàjáyé, Ọlọ́run ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ náà sì tàn òkùnkùn.
Ọlọ́run mọ́lẹ̀, Ọlọ́run agbára, Ọlọ́run aranilọ́wọ́, Ọlọ́run atóríṣe, Ọlọ́run akọ̀mọ́tìkà lẹ́yìn. Èébà.
Exalt the Lord our God.
Ẹnìkan ní kòró dayọ̀, n ò bínú sí i, torí ẹ mọ̀ pé kòrónà náà adé ló ń jẹ́ bẹ́ẹ̀. Adédayọ̀, kòrónà dayọ̀, kòró dayọ̀, èébà.
God is supposed to
Adamsuya, mo rí yín o.
Téèyàn bá ń jẹ́ Adam Suya, àwọn ìyá ọmọ jẹ súyà. Àwọn eléyà fẹ́ lè jó dídí màlúù kan tán. Ẹ̀yin tẹ́ ń wọlé tó yẹ pé ń òró kọ yín, ẹ dákun. Ẹ kàn sọ pé hello. Tẹ́ ẹ bá ti sọ pé hello, ó máa hàn lórí ibi tá a ti monitor yín pé ẹ wọlé. Wọ́n rèé kí yín. Mo rí páwọn èèyàn wọlé lẹ́gbẹ̀ẹ́gbẹ́, wọ́n wọlé lẹ́gbogbo. Ṣùgbọ́n n ò rí kán ṣe hello ni ò jẹ́ mọ̀ pọ́n wà lórí ètò. Mo kàn rí nọ́mbà páwọn èèyàn ń wò ó ni. Bẹ́ẹ̀ ṣe wà lórí ètò yun, ẹ kàn sọ pé hi tàbí hello tàbí a àbí a, yóò lè gbó kọ yín jáde. A lè sọ pé hello sí yín. Ẹ má bínú pàpè yín o, torí pé ẹ ṣe rí kíní tá a fi ń monitor kò ní fi hàn wá ọ̀tí tẹ́ ẹ bá sọ pé a, I, a, o, u, a. Ẹ̀yin ẹ minutes wa, ẹ̀yin ẹ kàn tẹ i àbí kẹ́ ẹ tẹ a àbí kẹ́ ẹ kọ b. Àwọn lè rí yín, á lè kí yín. Mo fẹ́ apologize pé lánàá tá a wo orí ètò, ẹnìkan sọ fún wa wípé audio wa ò jáde dáadáa. Abámọ̀ ní ká correct audio yìí mọ̀ ni lọ́ba di lábúrú pé kàríkọ̀tù gbogbo rẹ bá lọ, network ká lọ́ba gbé mọ́tò lọ́sà lọ, íńtánẹ́ẹ̀tì ló bá wọ aeroplane lọ travel lọ́sà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o pé lọ́wọ́lọ́wọ́ tá a sọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ ló ń já gere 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 gere. Ẹ̀ ń gbọ́ wá clearly, ẹ̀ ń wò wá clearly, gbogbo ẹ̀ ó clean bí ojú ọmọdé. Ọpẹ́ ní f'Olúwa, ọpẹ́ ní fún Àláùràbí. Ẹ kú àbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí àbá.
If you need healing wherever you are, just stretch forth your hands now to me wherever you are. As I sing now, you receive your deliverance, receive your healing. Ọlọ́run, through him, the Bible says all things are possible. He can set you loose. He can change your life. He can give you anything. So tell him now.
Lọ́wọ́ yẹn la máa bá lọ lónìí. Ọlọ́run àwa má rí dí ni, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, kábíyèsí alágbára ńlá. Orí ọwọ́ yẹn náà la máa lò throughout lórí ètò lónìí. Àábà mo ní eléyìí tẹ́ ń gbọ́ yìí, Evangelist Ṣọlá Ọládòyìnbó ni o, ìlú Ìbàdàn náà wà. Àwọn Sister Ṣọlá, àwọn tí wà nù látàyé alálùmọ́lẹ̀. God bless you, God bless you. Ébà.
Ọlọ́run àwa márìndín ní Ọlọ́run àwọn Ọlọ́run.
Lẹ́yìn eléyìí, a wà fi sí ìdí tọ́lọ́run yẹ fẹ́ràn aráyé tó fi ọmọ rẹ̀ nìkan yọ fún wa. Pásítọ̀ Adéẹ̀sán náà sọ bẹ́ẹ̀ gbọ́, for God so loved the world. Torí pé Ọlọ́run ó fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ ọmọ bíbí rẹ̀ kan yọ fún ni pé ẹnikẹ́ni tó bá gbà gbọ́ mọ́ bá a ṣègbé, ṣùgbọ́n kó lè ní iye àìní ìpẹ̀kun. Ẹgbẹ́ àgbọ̀. All right.
For God so loved the world that he gave his only Son. Whosoever believes on him will surely have eternal life.
Àní torí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́
Loved the world that he gave
tó wá fi èmi Adédayọ̀ tó fi fún wa
Whoever believes on him
pé ẹ gba ọ̀rọ̀ tí mò ń sọ gbọ́ kẹ́ ẹ lè ní ìyè àìnípẹ̀kun, àbí?
Believe on him, believe on him, believe on Jesus as Lord. Believe on him.
Àwọn kan ò ní ó rè forúkọ rẹ̀ sí pé bọ́mọ Jésù lèmi.
Àbí Jésù ń bẹ́nu ọkọ̀ mi, ẹ̀rí bẹ́ẹ̀ ni Adédayọ̀ Jésù ẹ̀ yo àwọn ọmọ Ọlọ́run rèé.
Devil came to steal,
Ẹ wá sí ìtẹ́ bàbá mi. Come to my father's kingdom. Yes kẹ́.
Abundant life.
Gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tẹ̀sí ń jáde ẹrù wọlé lórí, a ó fún yín nísinmi. Jésù ló sọ bẹ́ẹ̀, bọ̀dá Jésù.
But Jesus came to give abundant life to his own. Believe on him, believe on him, believe on Jesus as Lord. Believe on him, believe on him, believe and be saved.
Ó láti gbàgbọ́ ni kó o lè wè. Ọ̀fẹ́ yè, ọ̀gbúdọ̀ gba Jésù gbọ́. Ìdààmú wá lónìí rèé èébà.
Did not send his son to judge the world and to condemn. To save the world by him is just the reason why he came. God did not send his son to judge the world and to condemn. To save the world by him is just the reason why he came. Believe on him.
Àní ó gba Jésù gbọ́ torí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún un. Ó wá ní ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ kì yóò ṣègbé. Rose Ẹsẹ̀kùnmi Adékúnlé, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣáàfíà lẹ́wà. Èé.
Jesus is the way, the truth, and the life, the only way to God. Believe and be saved. Jesus is
Ẹ gbọ́ bẹ́ẹ̀, Jésù ní ọ̀nà, òtítọ́, òdodo, ìmọ́lẹ̀ àti ìyè, ọ̀nà kan ṣoṣo sọ́dọ̀ Ọlọ́run.
and the life,
Gbàgbọ́, gbàgbọ́ pẹ̀lú ébà. Lórí ètò Ṣọ́wọ́nyá tòní, mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ sọ. Kékeré náà ni àbá.
Today is the day of your acceptance. Today is the day of your salvation. Today is the day of your acceptance. Today is the day of your
Princess Fọláṣadé Fálọmọ Aládé, ìyá wa, mo rí yín o, ẹ kú àbọ̀.
Believe and
Ẹ kú àbọ̀ sórí ètò ébà. Ṣáàfíà lẹ́wà. Olùdáyọ̀_Pétérù, mo rí yín o lórí íńtánẹ́ẹ̀tì, mo rí yín lórí Instagram. Ṣáàfíà lẹ́wà? I can see you, God bless you.
By the mercy of the Lord, believe on Jesus Christ today
Tó o bá ti gba Jésù gbọ́, ọ wàá mọ̀ pé Jésù dùn ún ní nínú ohun gbogbo.
and be saved.
Olúwa dùn ún ní nínú iṣẹ́ rẹ, Jésù dùn ún ní nínú ẹbí rẹ, Jésù dùn ún ní nínú ohun gbogbo tó ń ṣe, Jésù dùn ún ní. Jésù yìí dùn ún ní ayò. Òun lè tẹ́ máa gbọ́ by Pásítọ̀ Adéẹ̀sán náà ni. Ah, ah, ah. Yeah. Ó jẹ́ sábàdébò ní Karaba.
Ẹni ní Jésù kó dúpẹ́ kó yọ̀, àìní Jésù máa kú ìyà o.
Kó dúpẹ́, kó yọ̀, kó enjoyment.
Ẹni ní
Tó o bá ní Jésù wà láìtaláì, inú yà náà ni. Yẹ́sìkẹ́, ẹ wò ó, ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí fún bí ìṣẹ́jú kékeré ni ẹ̀jẹ̀ asáré mu wá. Ẹ̀yin àǹfààní máa wà fún yín láti pè wọlé o. A mọ̀ pé a ti dín àwọn ẹ̀bùn wa kù, ṣùgbọ́n lójoojúmọ́ ẹ̀bùn wà fẹ́ẹ̀yàn mẹ́ta, torí pé a béèrè àwọn onígbọ̀wọ́ fún àwọn ẹ̀bùn yìí, a ò rí. So ìwọ̀nba tá à ń rí làníkàwá náà mọ̀ jù síta fẹ́yìn olólùfẹ́ wa. Ẹ̀bùn mẹ́ta wà fẹ́yàn mẹ́ta, ẹ̀bùn mẹ́ta wà fẹ́yàn mẹ́ta, 1,000 naira ní. Ibikíbi tó o bá wà káàkiri àgbálá ayé, á convert ẹ̀ sí owó ìlú yín, á send ẹ̀. Gbogbo àwọn tó ti jẹ́ ẹ̀bùn lórí ètò wa, ẹ̀bùn wọn, everybody met àti send ẹ̀bùn wọn wọ́n yẹ pọ̀ tó ébà.
Jésù ló ń torí ẹni ṣe.
Gbogbo wa la mọ̀ pé erinmilókun, erin gangan fúnra rẹ̀ tá a mọ̀ sí elephant,
Ló ń fún ní
òun ló tóbi jù nínú ẹranko tí ń bẹ nínú igbó.
Ló ń dání láre. Jésù.
A mọ̀ pé jìráàfù tá a mọ̀ sí àgùnfọ́n, òun ló ga jù nínú gbogbo ẹran tí ń bẹ nínú igbó.
Jésù. Ló ń fún ní láyọ̀.
Àní kọ̀lọ̀kọ̀lọ̀ tá a mọ̀ sí fox, ayò, òun náà ló dàbí ẹni pé ọgbọ́n jù nínú àwọn ẹranko. Cheetah tá a mọ̀ sí ẹ̀tà, òun ló ń sáré jù nínú gbogbo ẹranko tí ń bẹ nínú igbó, wọn a máa sáré. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó yẹ jẹ́ bẹ́ẹ̀ o. Kìnìún, kìnìún lọ́lọ́run wá gbádé ọba fún. Kìnìún ọ̀gá, kìnìún ọ̀gá tó kọ̀gá tó ẹ̀fọn, kìnìún ọ̀gá tó àgùnfọ́n o. Kìnìún ò tóbi tó erin o. Kìnìún ọ̀gbọ́n ṣáṣáṣá, kò gbọ́n tó kọ̀lọ̀kọ̀lọ̀. Kìnìún ò sì lè sáré tó ẹ̀tà, ṣùgbọ́n kìnìún lọ́lọ́run gbádé fún, òun náà ìṣọba nínú igbó. Kí ni díẹ̀? What can live? Why? Because ìdí ni pé kìnìún ó nígboyà. Kìnìún nígboyà. Tí kìnìún bá rìn, tìgboyà tìgboyà ló fi máa ń rìn. Kì í bẹ̀rù ohunkóhun kóhun, kì í sá kóhunkóhun. Ṣé ẹ rí kìnìún tó jọba gbó, tó jọba jù, ó máa ń rí i pé kò sí ohunkóhun tóun lè dá dúró. Bẹ́ẹ̀ ni iye tóbi tóun, bí kìnìún bá fò mọ́, yóò dá dúró ni, yóò gbé sẹ́lẹ̀. Bẹ́ẹ̀ fọn iye tóbi tó léegun gìrìgìrì, tó ní mọ́sùlù, bí kìnìún bá fò mọ́, yóò gbé wálẹ̀. Ṣé ẹ wá rí kìnìún, kò síbi tí ò lè kọjú sí o. Kìnìún dàbí àgbàrá òjò ni. Ẹ mọ̀ pé àgbàrá òjò kò lóun ò ní wọlé, onílé ni ò ní gbà fún. Kò sóhun tí kìnìún bá kọjú sí, ó believe pé ṣíṣe ni. Elaba reba kóńdòrì kàyéǹdàràbà ẹ̀mí ní sùúrù náà, mò ń bọ̀.
Ará ọ̀rẹ́ wa tọ̀ wò.
Oyin mọ́mọ́ ẹ wá tọ́ wò. Oyin.
Mo ní eléyìí Jésù dùn ní ni Pásítọ̀ Adéẹ̀sán, àwọn náà gbé jáde àábà.
Bàbá màmá ẹ wá tọ̀ wò.
Oyin mọ́mọ́ ẹ wá tọ́ wò. Oyin.
Ẹ̀yin
Olùṣọ́ Ayọ̀dèjì èyí olówó pé mo rí yín, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o láti Dayọ̀ Agboola Rédíò TV àábà.
Oyin mọ́mọ́ ẹ wá tọ́ wò. Oyin.
Èwe ìwòyí ẹ wá tọ̀ wò.
Ọlọ́run dá wọn sí fóun. Tó bá ti rẹ́ranko kan, bóyá wù kó tóbi tó, kìnìún gbà wípé oúnjẹ lọ́lọ́run fi ẹranko bẹ́ẹ̀ ṣe fóun. Kìnìún gbà wípé kò sí nǹkan tó bá ṣẹlẹ̀, opportunity tó bá ti bọ́ sóun lọ́wọ́ báyìí, kóun ó lé ní kóun ó sì pa á, àfi tó bá ṣe pé by chance ló fi escape mọ́ lọ́wọ́. Ìdí rèé o táwọn fi kìnìún ṣe ọba àwọn ẹranko. Bàbá wa Olúṣẹ́gun Olúwaṣọgbọ́n, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣàlàáfíà lẹ́wà, ẹ kú lockdown yìí. Àdúpẹ́ àdúpẹ́ ní sí ilé ìjọsìn, wọ́n ní sí church báyìí. Ọlọ́run ọba ṣeun, thank God. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Yéèbà. Kí ni lárìjà gbogbo tá à ń sọ? Mo ní erin lákàtàbú òun ló tóbi jù nínú gbogbo ẹranko. Àgùnfọ́n ló ga jù nínú gbogbo ẹranko. Kọ̀lọ̀kọ̀lọ̀ lọ́gbọ́n jù nínú gbogbo ẹranko. Ẹ̀tà ló sáré jù nínú gbogbo ẹranko. Ẹfọ̀n ńkọ́, òun ló léegun jù, tó ní mọ́sù, tó níṣan nínú gbogbo ẹranko. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tí wọ́n ní yìí o, Ọlọ́run ò fi kankan nínú wọn ṣọba ẹranko. Kìnìún lọ́lọ́run fi ṣọba ẹranko. Àwa sọ wípé kìnìún tá à ń wí yìí, ó ní kọ́rẹ́jì, ó lákìkanjú, ó gbà pé gbogbo nǹkan lòún lè dá dúró. Ó gbà pé gbogbo ẹranko tọ́lọ̀ ń dá, wọ́n dá fóun kóun ó fi máa ṣoúnjẹ ni. Ó gbà wípé kò sí nǹkan tóun lè kojú ẹ̀. Tó bá sì ń rìn gan-an pẹ̀lú kọ́rẹ́jì ni, láti kékeré tó bá ti bí ọmọ kìnìún ni ó ti máa rìn e e e e e, ní ọmọ rìn e e e e e. Wọ́n ní ọmọ tí kìnìún bá bí, bó o bá rí láàrin jùréré, ìwà bí ọba bí ọba kò ní jìnnà sí ẹ̀. Wò ó, wò ó, wò ó, ìwọ tó ń gbọ́ mi, ìwọ tó ń wò mí, o ò ní ìdí láti jẹ́ pé ìwọ ló mèrè ṣáájú, ìwọ ni the fastest, o ò ní ìdí ẹ̀. Ìwọ tó ń gbọ́ mi, ìwọ tó ń wò mí, ayò, o ò ní ìdí láti jẹ́ pé ìwọ lọ gbọ́n jù, ìwọ lọpọlọ gbẹ lórí ẹ̀ jù. Àsán bá ń sá òtútù fẹ́ǹtẹ̀. Ìwọ tó ń wò mí, o ò ní ìdí pé ìwọ ló tóbi jù, ìwọ ló léegun jù. Mo ti ẹ̀rántí ìgbà wa wà ní sùkúù, àwọn kan wà tó yẹ pé ọpọlọ wọn máa ń jà ní, wọ́n máa ń jà ròdòròdòròdòròdò. Tán bá ṣe tẹ́ẹ̀sì lásán, tán bá ní A for apple báyìí, wọ́n á pòwe wọn ni, wọ́n á kọ́ba rẹ̀ báyìí wọ́n ní. Àwọn kan bẹ̀rẹ̀ sí narùn narùn, járe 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 járe, irọ́ wọn á bò ó. Boná wà nísìnyí irú àwọn èèyàn bẹ́ẹ̀. O ò ní ìdí àtijọ́ tó yẹ pé wọ́n lọ mọ̀wé jù, torí pé òótọ́ lọ fẹ́ yìí fún ọ kọjá yún. O tó nílò ní Ìjẹ̀bú wa ní wéè ní problem, wéè ní problem, encouragement rẹ nídìí ẹ́. O ní problem, encouragement ló nídìí àti courage. Dáre Àbáyọ̀mí, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yálè léyìí láti Dayọ̀ Agboola Radio TV. Njina 22, mo rí yín o lórí Instagram, ẹ kú àbọ̀, I can see you. God bless you, God bless you.
Igi tọ́lọ́run bá gbìn ọ́ bí igi àràbà ni.
Àní igi tọ́lọ́run bá gbìn bí igi àràbà ni. O ò nílò kó yẹ pé wọ́n lọ jáfáfá jù. Wọ́n ń pè wá sórí ètò, ẹ̀jẹ̀ á gbọ́.
Àgbà kò lè fàtú.
Ẹ káàsán lórí ètò.
Ẹ káàsán o, ẹ kú ètò.
Ẹ káàsán o, ṣàlàáfíà lẹ́wà o.
Àlàáfíà ní ṣàlàáfíà lẹ́yìn náà wà.
Àdúpẹ́ o, ẹ ṣeun.
Wọn bá a dúpẹ́ fún yín o. Ọmọ àdé láti Nàìjíríà ni.
Ẹ kú àbọ̀ sórí ètò.
A rí gúúpù yín o, ẹ ṣeun gan.
Olúwa ló ṣeun, Olúwa ló ṣeun. Ṣé gbogbo owó tá a jẹ yín àti san gbogbo ẹ̀?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń gbà á, bẹ́ẹ̀ ṣe ń gbà kwẹ́sàn wa là ń ju owó yín sí yín, àbí?
Bẹ́ẹ̀ni.
Olúwa ọba ṣeun. Olúwa ọba ṣeun. Ẹ a máa ṣí ojú òpó fún ìbéèrè in the next 10 minutes. Ẹ fún wa láyè, ẹ pè wọlé padà in the next 10 minutes. Ẹ lẹ́yìn ọ̀rọ̀ yìí, ẹ pè wọlé. Ẹ ṣé. Ara àwọn èèyàn tí wọ́n jẹ ẹ̀bùn wa náà pè wọlé wọn o. Gbogbo wọn la dẹ̀ make sure pé àti fún wọn lówó wọn. Olúwa ṣeun. Mo ní ò ní ìlà jẹ́ pé wọ́n lọ jáfáfá jù o. Kò gbúdọ̀ jẹ́ pé wọ́n lọ wá mọ̀wé jù. Ohun tó nídìí ní encouragement. Ohun tó nídìí ní courage. Ohun tó nílò ní agbára láti lè ṣe ohun. Ohun tó nídìí ni pé kó o nígbàgbọ́ nú ara rẹ pé mo lè ṣe é. Ohun tó nídìí ni kó o gbàgbọ́ nú ara rẹ pé mo lè ṣe sẹ́ẹ̀. Ẹ jẹ́ n purọ́ kan fún yín kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ n purọ́ kan fún yín kẹ́ ẹ ní bàbá ló ń tàpárọ̀ yìí. Ẹ lọ ṣe study yẹn o. Ṣé ẹ rí kìnìún? Kìnìún ọba ẹranko. Nínú odidi ọjọ́ kan, odidi 20 hours, 20 wákàtí, 20 wákàtí ni kìnìún mọ̀ fi máa ń sùn. Ó yà yín lẹ́nu. Ẹ lọ study ẹ̀. Kìnìún ibi tó bá dúró sí 20 hours ni yóò sùn bẹ́ẹ̀, yóò máa ṣeré, kò ní ṣiṣẹ́ kankan. Tí ó bá ṣiṣẹ́ tí ó ṣe àárín wákàtí 4 ni kìnìún ó wá bọ́ ta ní ó fi lọ ṣọdẹ ní èjẹun. Ee, olórí kan kọrin, ó ní kìlàkìtà ọmọlà orí ló ń la ni bàbá lókè jẹ́ ẹ̀rí tèmi ṣe. Ọ̀sáré tótótótótó kí orí kí òkè ọ̀sáré jìnnì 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 jìnnì. Kọ̀mọ̀ ní kò yẹ pé wọ́n ló lówó jù. Ẹ̀yìn ọ̀sáré gbìrìgbìrìgbìrì kò ní kò yẹ pé wọ́n ló lówó jù. Kìnìún o tọ́jọ́ bẹ ẹranko, 20 wákàtí, 20 hours ní kìnìún fi máa sùn, ló fi máa lie down. Lẹ́yìn eléyìí, wákàtí 4 ló fi máa ṣọdẹ, ló fi máa wá oúnjẹ tó máa jẹ. Ṣùgbọ́n ṣe wá rí ẹ̀rí erin, erin kàbìtì, erin lákàtàbú, látàárọ̀ dalẹ́ dọjọ́ kejì lerin fi ń rìn kiri o, ló fi máa máa jẹwé kiri. 24 hours ló máa máa rìn kiri bẹ́ẹ̀. Kílẹ̀ ló ń jẹ? Ewé. Kìnìún tó ń sùn ọ̀ ń jẹran. Àbí ẹ rí pé Ọlọ́run yìí, Ọlọ́run ńlá ni, ọkọjá be careful. It is kọjá be careful. Lotricia Absalam, how are you? How is my bishop? I can see you. God bless you. Nice seeing you on the program. Welcome. God bless you. God bless you. God bless you. Yes, as I was saying, mo ní ìgbé ayé yín, oríṣiríṣi ọ̀nà lẹ lè gbà láti tọ́ o. Tó bá wá wù ọ́ kọ́ ọmọ náà torí tọ̀, tó bá wù ọ́ kó yẹ pọ́nà kìnìún ló mú tọ̀. Ẹ yes, orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wà o. Dayọ̀ Agboola Rédíò TV, Bámidélé Timothy, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀.
Ayé júbà rẹ o, ìwọ tó kú lórí igi àgbélébùú. Jésù Olúwa, gbogbo ayé júbà rẹ o, ìwọ tó kú lórí igi àgbélébùú. Jésù, Jésù Olúwa, gbogbo ayé júbà rẹ o, ìwọ tó kú lórí igi àgbélébùú. Jésù Olúwa, gbogbo ayé júbà rẹ o, ìwọ tó kú lórí igi àgbélébùú. Ó ṣé, ó ṣé, Jésù ó ṣé o, igi ọ̀tọ̀ ní forúkọ rẹ̀. Jésù Olúwa, gbogbo
Láti tọ́jú àwọn aláìní ládùúgbò wa, àwọn tó kù díẹ̀ káàtó fún. Ẹ á lè ṣe gbogbo ẹ̀ tán. Èèyàn mélòó la fẹ́ fún lóúnjẹ? Èèyàn mélòó la fẹ́ fún láṣọ? Èèyàn mélòó la fẹ́ ra bàtà fún? Alẹ́ èèyàn mélòó la fẹ́ sanwó iléèwé ọmọ rẹ̀? Èèyàn mélòó la fẹ́ sanwó ilé ìwòsàn wọn? Eléyìí tọ́lọ̀ fún wa ṣe náà là ń ṣe ń bẹ̀. Nítorí ìdí èyí la ṣe ń rọ ẹ̀yin èèyàn wa, tá a ṣe ní kẹ́ ẹ gbìyànjú, kẹ́ ẹ join wa, kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀, kẹ́ ẹ ràn wá lọ́wọ́. Augustine Adémọ́lá Oyinlóye, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní oríṣiríṣi ọ̀nà ló wà tẹ́ ẹ lè fi àgbà fi ràn wá lọ́wọ́ o. Ẹ lè fún wa lẹ́bùn lára àwọn ohun tẹ́ ẹ ní tẹ́lẹ̀, á kó fáwọn èèyàn, a mọ̀ bóyá máa dọ́dọ̀ wọn. Ẹ lè fún wa lóúnjẹ, a mọ̀ bóyá máa dọ́dọ̀ àwọn èèyàn. Ẹ lè fún wa láṣọ, bódẹ̀ jówó náà ni àgbà. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó. Èmi a máa wí pé ní ìgbà kan, one time, ní ìgbà kan, Jésù pa òwe yẹn. Ó ní ee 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 tó ń bá dé bodè ọ̀run, òun ò ní jẹ́ káwọn kan wọlé. Á yóò ní ẹ kúrò níwájú mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ rẹ pé áká níyò ó ti á jẹ́ àá Jésù ńgbà tá a wà nílé ayé, a mọ̀ ń wo èèyàn sàn lórúkọ rẹ̀, à ń já ìdè, à ń tú ìdè, à ń lọ sókè, à ń pe àwọn èèyàn wọlé. Kí wá ló dé? Àṣìṣe ẹ̀ṣẹ̀ o, ayára wa sí mímọ́. Jésù ó wá sọ fún wọn wípé àní ẹ kú òun wájú mi, ẹ̀yin ó ṣẹ̀ṣẹ̀, nítorí pé ńgbà tébi ń pa mí, ẹ mọ̀ fún un lóúnjẹ. Ńgbà tébi ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Ńgbò òtútù mú mi, ẹ dáṣọ bò mí. Ńgbà tó fún gbẹ mí, ẹ fún mi lómi mu. Wọ́n wá bèèrè lọ́wọ́ rẹ̀ pé aka aka aka, ńgbò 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 la rí ọ tó tutù mú ọ tá fún ọ láṣọ? Ńgbò lebi ń pa ọ́ tá fún ọ lóúnjẹ? Áá, ńgbà wo lọ̀ fún gbọ́ tá fún ọ lómi? Ọ wá sọ fún wọn pé tẹ́ ẹ bá ti lè ṣe é fún ọ̀kan nínú àwọn èèyàn báyìí, èmi lẹ ṣe fún. Nítorí ìdí èyí la ṣe ń bẹ̀ ẹ̀yin èèyàn. Ẹ àní ẹ mú ọ́fúnrin wá o. Ẹ bójú oúnjẹ lẹ ní ẹgbẹ́ wa, àmọ̀ bí òye dọ́dọ̀ àwọn èèyàn wa. John Andrew, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Bójú aṣọ lẹ ní ẹ̀kọ́ wa, àmọ̀ bí òye dọ́dọ̀ àwọn crew wa tí wọ́n ó pè fáwọn tán ní. A nídìí àwọn wheelchair fáwọn èèyàn o, a nídìí àwọn ọ̀pá ìrìn fáwọn èèyàn, a nídìí bàtà fáwọn èèyàn kan. Bójówó náà ni èyí tó bá ṣe ń bẹ̀ kẹ́ ẹ mú wá. Ẹ Ọlọ́run ọba yóò máa bùkún yín. Àbí èyí ṣe pé bóyá owó nìkan, bójú oúnjẹ ni ẹgbẹ́ wá. Tọ́lá Òkè Ìdó, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ ń yá rèé, Dayọ̀ Agboola Rédíò TV náà ni. Baltimore làá fi kalẹ̀ sí o, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bóyá ẹ fẹ́ kàn sí wa ni, ẹ wo nọ́mbà tó wà lójú ìwòran yìí, ẹ pè wá sórí nọ́mbà yẹn tàbí kẹ́ ẹ send message sórí nọ́mbà yẹn. Bó dẹ̀ jẹ́ WhatsApp ẹ̀ náà ni, ẹ send message sí ẹ send message sí nọ́mbà tẹ́ ń wò yìí. Níbẹ̀ lẹ ti lè contact wa. Bóyá ẹ fẹ́ ṣe wá lóore ni, ẹ jẹ́ á mọ̀. Bóyá ẹ olóhùn tẹ́ ẹ fẹ́ fún wa ni, ẹ jẹ́ á mọ̀. Bẹ́ẹ̀ fẹ́ ká wá kẹ́rù kan ni, ẹ jẹ́ á mọ̀. Ọlọ́run náà yóò mọ ràn yín lọ́wọ́. Ébà abẹ́ ìṣèké, ó yá, gbóhùn sókè, gbóhùn sókè mọ́.
Ṣe jẹ́ nìyẹn, Ọlọ́run lọ́ba lọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn. Èèyàn náà ní ọ̀ràn o tí ó jẹ́ ọwọ́ yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn. Òun la ṣe ń bẹ̀ yín èèyàn kẹjọ wa ní Babalonta Foundation Incorporation. Ẹ bá wa yọ àwọn èèyàn kan nínú ọ̀fìn oúnjẹ, ẹ yọ àwọn èèyàn kan nínú ọ̀fìn ebi, ẹ yọ àwọn èèyàn kan nínú ọ̀fìn wọn ráṣọwọ̀, ẹ yọ àwọn èèyàn kan nínú ọ̀fìn bó ló ṣe rí tí ọ̀jáde bẹ́ẹ̀ ẹ́ gàbà.
Mọ̀nàmọ́ná ń dúpẹ́, kúrúkúrú yíyan, omi dídì àti
Bàbá àrà lélẹ́yìí, bàbá àrà àkìkìtàn sacrament ló lélẹ́yìí.
Ọlọ́run mi, ìwọ ni mo ìwọ ni ó nígbà gbogbo àkìkìtàn o, olórúkọ púpọ̀. Àkìkìtàn Ọlọ́run mi.
Ẹ yo, àyè wà fáwọn èèyàn wa láti máa pè wọlé báyìí o. Èèyàn mẹ́ta kan pè wọlé kan jẹ̀bù mẹ́ta. A ní àti dín ẹ̀bùn wa kù lọ́wọ́lọ́wọ́ yìí. Tó bá di pé aráwọ̀ èèyàn tán ràn wá lọ́wọ́, á tún fi kún ẹ̀bùn wa. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, ohun tá a sì lágbára náà la fẹ́ máa kó jáde. 1,000 ní tó bá ti jẹ̀ béèrè kan lọ́wọ́ tá a wà yìí. Ẹ̀yin ojú òpó ti ṣí o. Ẹ fẹ́ pè wọlé, ẹ fẹ́ jẹ ẹ̀bùn, ojú òpó wà ní ṣíṣí. A ní lónìí èèyàn mẹ́ta la fẹ́ kàn pè wọlé èèbà.
Arúgbó ọjọ́ alágbára ńlá. Atóní ìgbà yóò gbanigbani. Ọba tó láyé àtó bájayé o. Ọba tó lògo kìkì ògo náà ni ó jàre. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ó gbọ́dọ̀ yà ọ́ lẹ́nu. Ó yà ọ́ lẹ́nu. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu. Ṣé ó yà ọ́ lẹ́nu? Èèmọ̀ gbọ́dọ̀ yà ọ́ lẹ́nu. Wípé Ọlọ́run pọ́n mi lé. Wípé Ọlọ́run gbé mi ga. Ọlọ́run gbé mi ga o. Ṣé ó yà ọ́ lẹ́nu? Má jẹ́ yà ọ́ lẹ́nu o.
Má jẹ́ ó yà ọ́ lẹ́nu o, má jẹ́ ó yà ọ́ lẹ́nu pé Ọlọ́run pọ́n mi lé, pé Ọlọ́run gbé mi ga. Ẹ wo ọ̀nà wo náà lọ́lọ́run lè gbà pọ́n ọ lé ló lè gbà gbé ọ ga. Wọ́n ní òkè lọ́wọ́ àfúnni ń gbé. Ìwọ náà gbìyànjú bá a join movement wa yìí. Babalonta Foundation, join ẹ̀ kọ́ ọ wá wo bọ́lọ̀ ṣe máa bù sí fún ọ, bọ́lọ̀ ṣe máa bùkún fún ẹ sí i. Èèbà.
Ṣó mọ ọba tí mo fẹ̀yìntì? Ṣó mọ ọba kábí káólà? Ọ̀pá bí dasán bí dire. Ṣó mọ Ọlọ́run ayọ̀ mi o? Àtòfarati. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ṣó yà ọ́ lẹ́nu o? Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Má jẹ́ ó yà ọ́ lẹ́nu. Ẹ wo, ẹ jẹ́ sáré wọ yàrá àkéde wa torí pé ìgbà tá a kóde rí ọtí dé Walmart lọ́jọ́ ọjọ́ sí, wọ́n lé wa padà ní ìpolówó ọjà làgúnmú owó. Ẹjẹ́ wa náà sáré wọ yàrá àkéde wa. Àdúpẹ́ pé lockdown ti ń lọ, àwọn èèyàn ti ń jáde. Pàtí ó bẹ̀rẹ̀ báyìí, kò sẹ́ni tí kinní yẹn affect jù tó tó àwa òṣèré o. A lè lọ ṣe MC mọ́, àrí fọ́tò rèé yà, àrí fídíò rèé ṣe, àrí DJ rèé ṣe, àrí live band rèé play, àrí decoration rèé play. Àwọn tó ń ṣe alága àdúró, alága àjókòó gan wọn ráàyè lọ. Lockdown yìí, coronavirus ọkọjá àbíkíáfù. Adúpẹ́ pé ilẹ̀ ti ń clear, kọ́lọ́run ọba ràn wá lọ́wọ́, ẹ kó kú jó clear tán ẹ̀yà.
Ó bá mi dójú tọ̀tá mi, ọ̀tá mi ò rojú tèmi mọ́. Mo ti gbéṣẹ́ ńlá lé lọ́wọ́, agbádá àbùkù gẹ́rẹ́jẹ́. Ẹ̀tẹ́ ló dìde lórí, ó wá ń sáré kó lè dára, láì mọ̀ pé ẹ̀fà ò lè kóró mọ́. Mo ti lọ. Mo ti lọ.
Ó yá, tó bá rí bẹ́ẹ̀,
Balonta Studio is the best. For sound and quality production. Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Balonta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtì màmá jẹ̀gbáládùn ètò.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wa ládé o. Adéyànjú wa ládé o. There is a company in America, everybody call it Pleasant Services.
You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní The Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ ń yá o. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà níbẹ̀ la ti ń dábí ẹ̀dùn tá a ti ń wọ̀ bí òwe yẹ́sìkẹ́. Tẹ́ ẹ bá wò ó ti tó bí wákàtí kan tá a ti bẹ̀rẹ̀ ètò eléyìí, àdẹ̀ní pẹ́ tá a máa round it up. Mo ní àyè wà fún èèyàn mẹ́ta láti pè wọlé báyìí o. Àyè ti wà láti pè wọlé, èèyàn mẹ́ta kan pè wọlé kan jẹ̀bùn mẹ́ta lọ́wọ́lọ́wọ́ báyìí, bí ìṣẹ́jú 5 sísìnyí. Yes, kẹ̀ lọ́wọ́ yìí ẹ pè wọlé, ẹ jẹ ẹ̀bùn, torí pé láàrin ìṣẹ́jú 5 sísìnyí a máa close ẹ̀.
Àtàbínú ẹni. Ìwò táwọn àparò bíi ká
Ẹ ọ̀rọ̀ tá a mú wá lónìí.
Orí ẹyẹ ni ò pẹyẹ.
A ní kìnìún, òun kọ́ ló tóbi jù nínú gbogbo ẹranko. Kìnìún kọ́ ló lágbára jù nínú àwọn ẹranko. Kìnìún kọ́ ló lè sáré jù nínú àwọn ẹranko. Kìnìún kọ́ ló ga jù nínú àwọn ẹranko. Ṣùgbọ́n kìnìún lọ́run fi ṣe ọba ẹran. Kí ló dé? Torí pé kìnìún máa ń wò wípé ohunkóhun tó bá wá síwájú òun, kó ń bò mọ́lẹ̀ náà ni. Kìnìún wò pé gbogbo ẹranko tọ́lọ́run dá ọ̀dà fóun ni láti fi ṣe oúnjẹ. Kìnìún wò pé kò sí wàhálà tó wà nílé ayé yìí tóun ò lè kojú. Ṣé wọ náà ṣó lẹ́mìí kìnìún nínú àbí ẹ̀mí kí ló nínú ẹ̀mí ìgbín? Tí ìgbín bá ti forí kọbì kan báyìí, yóò wọ́ sí, yóò tún tọ̀nù padà, yóò tọ̀nù padà. Ọlọ́run tó dá kìnìún, òun náà ló dàgbín o. Ọlọ́run tó dàgbín ló dá kìnìún. Kí la rí fàyọ́ ńbẹ̀ lónìí ni pé ẹ jẹ́ á gbìyànjú. No impossibility, no impossibility. Ńgbà tọ́lọ́run gan tó dáwọn èèyàn, ó ní àáká wò ó, máa multiply, máa subdue, kó overcome, kó have dominion. Òun tọ́lọ́run sọ fún yànnú fúnra ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní máa multiply, kó subdue, kó have dominion. Ńgbà táwọn èèyàn tán tún wá gbéra ńgbà ń tán bẹ̀rẹ̀ sí ní kọ́ táwọ̀ Bábélì, ilé ìṣọ́ Bábélì tán bẹ̀rẹ̀ sí ní kọ́, Ọlọ́run bojú wolẹ̀ látòkè, ó wá wòran pé ẹ̀yin ará ayé yìí, kí ló dé ẹdún fẹ́ gúnkè wá bá mi lókè? Ó wá ní ẹjẹ́ á lọ, ẹjẹ́ á rè dà wọ́n nímọ̀rú, torí wípé ọmọ èèyàn bó ṣe wà ń tó bá ti decide pé òun máa ṣe nǹkan, yóò ṣe o. Ẹ wo Dubai lẹ́ńlẹ́ bẹ́ẹ̀ ń some 20 years ago, desert ní Dubai o, ṣùgbọ́n wọ́n decide pé àwọn fẹ́ sọ ìlú yẹn di nǹkan míì. Kìkìdá góòlù, ẹ lọ wo àwọn skyscrapers tó wà ńbẹ̀, ẹ lọ wo àwọn ilé tó ga, ẹ lọ wo àwọn odò, ẹ lọ wo gbogbo ẹ̀ tán ṣe sí inú desert. Ẹ̀yin ọkàn rẹ, ọkàn rẹ, ọkàn rẹ, kí ló fẹ́ dà? Ọkàn ẹni. Tó bá fẹ́ kéré, ọkàn ẹni. Ó fẹ́ ga, ọkàn ẹni. Bí Dangote bá jókòó bẹ́ẹ̀, tó sùn bẹ́ẹ̀ lẹ́ẹ̀bẹ́ẹ̀, tí ó bá gbìyànjú, kò lè jẹ́ the richest man láfíríkà o. Ààrẹ tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí kò tiẹ̀ ṣe politics rí rárá rárá, kò jẹ́ mayor, kò bá wọn ṣe commissioner, kò ṣe representative, kò ṣe gómìnà, kò ṣe senator, kò ṣe nǹkan kan níjọba, ṣùgbọ́n decide pé mo fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, mo fẹ́ jẹ ààrẹ country tó yẹ pé òun ló lágbára jù nílé ayé. Arákùnrin gbìyànjú ẹ̀, ó sì jẹ́ ọkàn ẹni. Kí Ni wọ́n rò pé ọ fẹ́ ṣe tó wò wípé kò sọ́nà ń bẹ̀? Bí dáàdi ẹ̀, ẹ̀yin ò rí bàbá tó pé 98 years tó dẹ̀ gba doctorate ẹ̀. Gbogbo àwọn ọmọ ọmọ ẹ̀ ti gba doctorate, wọ́n ti di professor. Ó wá wò pé àá kí ló ṣòun, bóun ṣe dàgbà yìí náà òun ó ṣe é. You can still do it o. Èmi gan ó ṣe é. Ẹ pé jẹ́nu ẹ wo, mo ní ẹ pè wọlé o kó tó di pé akílòsì rẹ̀ báyìí. Ẹ̀já gbọ́ mega nẹ́nẹ̀ díẹ̀ ee, torí kí ló yẹ wá, ọpẹ́ ni.
Ẹgbọ́n náà, kí ló yẹ mí o? Ṣé bọ́ pẹ́ ni? Kí ló yẹ mí ẹ̀? Ṣé bọ́ pẹ́ ni? Ọlọ́run kì í gbowó yẹ. Kí ló yẹ mí o? Ṣé bọ́ pẹ́ ni? Àní kí ló yẹ mí o? Ṣé bọ́ pẹ́ ni? Kí ló yẹ mí ẹ̀? Ọlọ́run kì í gbowó fún. Kí ló yẹ mí o? Ṣé bọ́ pẹ́ ni?
Kí ló yẹ mí? Ọpẹ́ ni, torí pé ọ̀rọ̀ mi dayọ̀. Mo ní oníyán ṣe o, ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀ tó jẹun tí ọ̀fọ́ bọ́, ó ṣeun. Ẹ̀ tó jẹun tí ọ̀tún ṣanwọ́ náà, òun náà ṣeun. Àdúpẹ́ lọ́wọ́ Thank God, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ join wa lórí ètò lónìí. John Ebube, mo rí yín, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ọlánìpẹ̀kun Ọlárẹ̀wájú, mo rí yín, ẹ kú àbọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Thank God. Laiko Foundation, mo kí yín, ẹ kú àbọ̀. Ee, Ìdòwú Skilachi, ẹ kú àbọ̀ lórí ètò. Ètò lọ tán ní Skilachi dé. Mo ní ìṣẹ́jú kan tá a ní sí i, ẹ jẹ́ wò bóyá ẹ lè béèrè, bóyá ẹ lè jẹ ìbéèrè, bóyá ẹ lè jẹ ẹ̀bùn. Ọ̀yá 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 ọ̀yá, ẹ pè wọlé ká ẹ jẹ ẹ̀bùn kó tó di pé mo round ẹ̀ up o, mo round ẹ̀ up àti round ẹ̀ up. Tábà ti sọ fún yín pé ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ṣọwọ́ ń yá lẹ́tọ̀. Tábà ti sọ fún yín pé ẹ ń bá bómi ọ̀fẹ́ o, ó bá dùà, ẹ ń bá bómi ìṣanwọ́, ó bóúnjẹ, ẹ mọ̀ pé ètò ti ń lọ bí kùnkùndùn náà nù, àti mú lọ sí òpin ètò náà nù. Ẹ òrùn tí ń bẹ lókè o, ìtàṣọ gbẹ o. Bẹ́ẹ̀ bá pè wọlé báyìí kó tó di pé around ẹ̀ up, ẹ tún jẹ̀bù náà nù, kẹ́ ẹ mú nǹkan relé. Ẹ̀yin, adúpẹ́ lọ́wọ́ yín o, lọ́kùnrin lóbìnrin. Adúpẹ́ lọ́wọ́ yín lọ́mọdé lágbà. Adúpẹ́ lọ́wọ́ yín lómidan àtọ̀sọ́rọ̀ ìlú, gbogbo tọ̀rọ̀ fún ìlú, gbogbo ẹ̀yin tẹ́ join wa. Adúpẹ́ lọ́wọ́ yín. God bless you very plenty. Ojú tẹ́ fi ń wò wá yẹn ò mọ̀ ní fọ́, ètí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Ẹ wo àwa lámọ̀ wá, ẹ̀yin lámọ̀ bá òye. Ire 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 kó mọ̀ bá wa. Ẹ jẹ́ pàdé Ọláìdé ọ̀rọ̀ pọ̀ lórí ètò àyọkà lónìí. Ẹ tún jẹ́ pàdé Ìbíyẹmí Òrówọlé AIJ lórí ètò ẹ̀kú yànjú lónìí kan náà ni. Ẹ pàdé wa tó bá dọ̀lẹ́, wá pàdé bàbá ló ń ta yín lórí ètò Ṣọwọ́nyá Ṣọwọ́nyá fún tọ̀la, because ọ̀la yẹn ní òpin ọ̀sẹ̀, àjọ máa dálẹ̀ ní a máa fà á ló máa gúnra wọn. Oníjó ọlọ́lá ọlọ́pẹ́ lọ́lọ́run dá wa. Ǹjẹ́ tí ìgbà tá a tún máa pàdé, ó dàbọ̀.
Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi yẹ̀yẹ̀ o. Oníjó aláyọ̀ olóríire ló dá mi. Ọlọ́pẹ́ mà ló dá mi sẹ́. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi yẹ̀yẹ̀ o. Oníjó aláyọ̀ olóríire ló dá mi o. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi kàn.
Bí mo ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ o, ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Bàbá mi o.
Bí mo ṣe yìnyín lógo.
Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Bí mo ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ o, ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Yóyóyóyó.
Bí mo ṣe yìnyín lógo.
Ó fún mi ní jíjọ tó fún mi ní mímu bàbá.
Bí mo ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ o, ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀. Bí mo ṣe yìnyín lógo.
Ọ̀rọ̀ mi ti lójútùú o. Ọ̀rọ̀ mi ti ní ìyànjú o. Gbogbo tó lè lolúwa ti sọ̀dẹ̀rọ̀ fún mi o pátá. Ọ̀rọ̀ mi ti ní ìyànjú o. Ọ̀rọ̀ mi ti lójútùú o. Ọ̀rọ̀ mi ti ní ìyànjú o. Gbogbo tó lè láyé mi lolúwa ti sọ̀dẹ̀rọ̀ pátá.
Dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀nà bá mi, ọ̀nà bá mi pọ̀ o.
Ni mo ṣe yìn ológo. Ọ̀rọ̀ mi wá di èmi ni èmi kọ́ lójú ọ̀tá. Ọ̀rọ̀ mi wá di èmi ni èmi kọ́ lójú ọ̀tá.
Ọ̀rọ̀ mi wá dáríyànjiyàn, mo dọlọ́pẹ́. Ọ̀rọ̀ mi wá dáríyànjiyàn, mo dọlọ́pẹ́. Èmi náà ń sọ.
Àbẹ́ ẹ̀mọ́ ni tọ́lọ́run bá ti gbé ni ga, awádìí sóhun ni àbò ń kọ́. Ẹ wo ilé ńlá tó ń gbé, ẹ wo inú ọkọ̀ tó ti bọ́lẹ̀. Ẹni tá a rò pé kò lè pagọ́ tó ṣe bẹ́ẹ̀ tó kọ́lé alárinrin, ó ti wá dàríyànjiyàn lójú aráyé. Mẹ́gà ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn, mo dọlọ́pẹ́.